Everyone, welcome to Toyeen Talks. Hello, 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 everyone. Welcome to Toyeen Talks. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bẹ́ẹ̀ kọ́, irin tí èmi àti yín need, òun náà ni pé a gbọ́dọ̀ jalè, a gbọ́dọ̀ ṣaṣẹ́wó, a gbọ́dọ̀ rìnrìn bí òru, a gbọ́dọ̀ ṣaburú. Granite ta nídìí ni wípé a gbọ́dọ̀ sùn. Tí àwọn tó wà lórí òkúta bá ń sunrun 9 hours, 8 hours, àwa ò gbọ́dọ̀ ju sùn, a gbọ́dọ̀ sùn ju 4, 5 hours, a gbọ́dọ̀ sùn ju 3 hours lọ. Kò ń ṣe pé 10 hours òun wà àti sùn, but inú ẹrọ̀fọ̀ tá a wà, à ń pa ìláyé wa lọ́wọ́lọ́wọ́ láti dìde. Am I communicating? Ọ̀pọ̀lọpọ̀ cement tá a need fún piling wa, òun náà ní iṣẹ́ ọwọ́ kíkọ́. Tí gbogbo èèyàn bá ń kọ́ṣẹ́ ọwọ́ ẹyọ kan, méjì, àwa tá a wá láti ìdílé atẹrọ̀fọ̀, ó kéré jù, a gbọ́dọ̀ kọ́ṣẹ́ ọwọ́ 10. Gbogbo nǹkan tó bá gbà la gbọ́dọ̀ fi fún. A gbọ́dọ̀ kàwé, a gbọ́dọ̀ kọ́kọ́ sáré lọ bímọ, torí wípé atẹrọ̀fọ̀ dìde ni wá. Tá a bá ní ká sáré bímọ, á jẹ́ wípé a fẹ́ kọ́lé sórí ẹrọ̀fọ̀, a fẹ́ ṣe piling ọ̀ká tiẹ̀ sọ pé a fẹ́ cast, a fẹ́ lọ fi block bẹ̀rẹ̀ ilé wa lórí ẹrọ̀fọ̀. Tó bá dẹ̀ fi block bẹ̀rẹ̀ ilé ẹ lórí ẹrọ̀fọ̀, tó bá ní ẹnjìníà tó mòjé, ìyẹn ni àwọn tó bá bímọ tó lọ́ bá bẹ́ẹ̀ ṣe, tó bá bímọ síbi tán ti tẹ́wọ́ gbà ẹ̀ tí nǹkan dẹ̀ da, òun ni wípé o ò ṣe piling, o ò ṣe foundation pẹ̀lú bóyá o cast, á jẹ́ pé block tó lò yẹn, nígbà tẹ́ fi block yẹn débì kan níbi foundation, á jẹ́ wípé ẹ ṣàwọn nǹkan kan tó o bá ní. Tó bá lọ fi block bẹ̀rẹ̀ tí o dẹ̀ gbọ́n mọ́, ẹ máa ń kọ́lé sí orí ẹrọ̀fọ̀. Tó bá kọ́lé yẹn, tó máa máa rin sókè, ó máa máa rí water level lára ilé yín. Ilé yín á bẹ̀rẹ̀ sí ní máa peel. Tó bá ń peel, ìtumọ̀ ẹ̀ ní pé block yẹn ń tutù. Tó bá yẹ, ó máa dàwó ni, ó máa dàwó ni. So tó bá jẹ́ atọrọ̀fọ̀ dìde, I don't want all those plane o. Don't put plane there, no plane, all this plane, no put plane. Put all this pattern one, but you will show me that one. Let that one go. Ṣó ti yé yín? Tó bá wá láti bí ẹrọ̀fọ̀, I need a lot of cement fún piling wa. O gbọ́, it is a must for you láti kọ́ṣẹ́ ọwọ́. O ò gbọ́dọ̀ máa rìnrìn dé òru, o ò gbọ́dọ̀ máa lọ sí party jùjùjù. Má rò wípé connection ẹ wà ní club, má rò pé connection ẹ wà ní kó o máa lọ sí party kiri or kó o máa rìnrìn kùnrin kiri. Tó bá jẹ́ ọmọ atẹrọ̀fọ̀ dìde, sórí gbogbo party lílọ àti club lílọ yẹn, ó sì máa lọ, ó sì máa lọ, but kò tí ń ṣe ìgbà tó ń ṣe piling. Wàá wá make sure pé o ní education. Kò sí bẹ́ẹ̀ education yẹn ṣe lè wọ́n tó láyé, bó jẹ́ kó máa gbárù mẹ́rin márùn-ún, education yẹn is part of cement. Tó bá wá ṣe gbogbo kinní wọ̀nyí tán tí mo sọ fún ẹ, tí piling ẹ bá ti strong, ó ní kinní kan tá a máa ń pè ní piling cap. Piling cap yẹn ni connection. Tó bá jọ́ ọmọ àtẹ̀rọ̀fọ̀ dìde, tí o bá ní piling cap, tó bá kọ́lé, ó máa dàwó ni. O need the connection. Báwo ló ṣe máa rí connection yẹn? Gbogbo ìgbà tí ò ń ṣiṣẹ́, tó bá wà lórí títì ọlọ́dà, tó bá wà lórí títì ọlọ́dà, tó bá ń kọ́ṣẹ́ ọwọ́, gbogbo ìgbà tó ń kọ́ṣẹ́ ọwọ́ yẹn, o ní connection jẹni tó ń ṣiṣẹ́ ní báǹkì lọ. O ní connection jọmọ olówó tó wà lórí àpáta lọ, torí ọmọ olówó, ọmọ go inside, wọ́n máa ń tì wọ́n mọ́nu ilé ni. Àwọn ò ní orí ọ̀fẹ́ àti lọ sí ìta bọ̀. Gẹ́gẹ́ bí ọmọ tálíkà, o ní orí ọ̀fẹ́ láti pàdé a lot of people. Tó bá jẹ́ pé hairdresser ló kọ́, olówó ló wá ń ṣerun lọ́dọ̀ ẹ̀. Tó bá jẹ́ pé tailoring náà ló kọ́, kò sí bó ṣe ní gbaṣọ lọ́dọ̀ olówó. Tó bá jẹ́ wípé iṣẹ́ èékánná ló ń ṣe, Kò sí bó ṣe ní ṣe èékánná fólówó. Kò sí iṣẹ́ tó o fẹ́ ṣe gẹ́gẹ́ bí ọmọ tálíkà tó ò ní ní connection àwọn tó lówó. Àǹfààní wà fún ẹ láti tètè gòkè ọlà ju ọmọ olówó tí wọ́n ń tì mọ́nú ilé lọ, ìyẹn àwọn tó wà lórí àpáta. Torí àwọn olówó tó wà lórí àpáta, àwọn olówó tó wà lórí àpáta, wọ́n máa padà wá sínú ẹrọ̀fọ̀, ọ̀dọ̀ ọmọ ẹrọ̀fọ̀. Ọ̀dọ̀ ọmọ ẹrọ̀fọ̀, àwọn tó wà lórí àpáta yẹn, ọ̀dọ̀ ọmọ ẹrọ̀fọ̀ náà ti máa ṣerun, náà ti máa ránṣọ, ni wọ́n ti máa fọṣọ. Gbogbo ohun tí àwọn tó wà lórí àpáta need, gbogbo ohun tó nídìí pátápátá, ọ̀dọ̀ ẹrọ̀fọ̀ náà ti nídìí ẹ̀. So nígbà tó wà nínú ẹrọ̀fọ̀ yẹn, o ní oore ọ̀fẹ́ láti build connections láàárín àwọn àtàpàtà dìde. Ìyẹn là ń pè ní piling cap. Sórí piling cap ẹ, tó o bá ti ní piling cap ẹ, o wá nídìí connection yẹn fún jíjẹ àti mímu, o ò nídìí connection yẹn láti rent shop, o ò nídìí connection yẹn láti rent ilé, o ò nídìí connection yẹn pé kán wá ṣègbéyàwó fún ẹ, o ò nídìí àwọn connection yẹn rárá. Tó o bá ń fall back on your connection, tó ń tọrọ bárà lọ́dọ̀ àwọn connection yẹn, o máa lose gbogbo connection yẹn, o máa padà sínú ẹrọ̀fọ̀. O máa ṣe kí ni? O máa padà sínú ẹrọ̀fọ̀, torí gbogbo àwọn ọmọ tó wà lórí òkúta, ìyá àti bàbá tó wà lórí òkúta tó dì lẹ́sẹ̀ mú, bó ṣe dì wọ́n lẹ́sẹ̀ mú tó gbójú sókè, níṣẹ́ ló sọ fún wọn pé ẹjọ́ ọmọ òun ò lọ sí skul láti jọ ọjọ́ ẹ fóun lówó, òun ò rówó lẹ́sàn ẹ, òun fẹ́ ṣègbéyàwó, ọmọ òun ò tí ì jẹun láti ọjọ́ 4. Some of them, they will give you peanuts. After giving you peanuts, they will block you off. Wọ́n á block ẹ. Àwọn tó wá block ẹ yẹn, o ò lè rórí ọ̀fẹ́ yẹn mọ́ táyé máa fi tán. So inú ẹrọ̀fọ̀ yẹn ló máa wà. Irú ẹ̀ nírú àwọn àṣìṣe òsèǹnì ń ṣe yìí. Gbogbo àwọn tó wà lórí òkúta ní Ẹsábọ́ọ̀dù, àṣìṣe òsèǹnì, àdótòṣì, ẹ̀gbọ́n mi, ràkúnmí onígbáná, gbogbo wọn yẹn pátápátá, gbogbo àwọn blackmailers, àwọn tó wà lórí òkúta yẹn, kò yé yín, wọ́n wá ń fi ìṣógún wọn lẹ́sẹ̀. Àwọn tó wà lórí òkúta yẹn, wọ́n wá wò pé irọ́, àwọn ò lọ sọ́dọ̀ àwọn atẹrọ̀fọ̀ yẹn mọ́, àwọn ò lọ bẹ̀, kò yé yín. Wọ́n á wá lọ sílùú òdì kejì, bí kán lọ gbé Yíbò, kán lọ gbé Haúsá, kán lọ sí Kútọ́nù, kán lọ sí Ghana, kán lọ máa kó àwọn òṣìṣẹ́ wọn wá tó máa máa bá wọn polish orí òkúta yẹn. Torí wípé ẹ̀yin tẹ́ ẹ wà nínú ẹrọ̀fọ̀, ẹ gbọ́ mi, èyí tó yẹ kẹ́ ẹ lu opportunity, iṣẹ́ kí lẹ fẹ́ sá o, mò ń ṣiṣẹ́ báyìí báyìí sá o. Tí àwọn olówó bá dẹ̀ kówó fún yín, tó o bá ti náwó wọn jẹ, bá sì ṣe òsèǹnì ṣe náwó wọn jẹ, o máa padà sínú ẹrọ̀fọ̀ ni for the rest of your life. O ò ní réèyàn lọ ẹ, o ò ní réèyàn ràn ẹ́ lọ́wọ́ mọ́. Orí burúkú yẹn ló ń ṣe àṣìṣe òsèǹnì, orí burúkú yẹn ló ń ṣe Ẹsábọ́ọ̀dù, orí burúkú yẹn ló ń ṣe àṣàmẹ́gun, orí burúkú yẹn ló ń ṣe àdótòṣì, ìbànújẹ́ yẹn ló mú ràkúnmí onígbaná. Ẹ wo gbogbo wọn pátápátá tó ń blackmail, gbogbo àwọn tó ń blackmail lénìí. Ṣé ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé ẹ ní connection tó wọn? Ṣé èmi tẹ́ ń wò yìí, ṣé mo ní connection tó wọn? But as time goes on, kí ló mú àwọn tí connection ọwọ́ wọn fi slip off? Kí ló mú àwa tá a ní connection tó wọn, àmọ̀yàn tó wọn, kí ló dé táwa ṣe ga nínú ayé? Torí nígbà táwa di àwọn tó wà lórí òkúta mú, wọ́n fowó dán wa wò, ànáwó wọn jẹ́, wọ́n fi trust dán wa wò, a betray wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn tán ní ká wá ṣe aṣojú wọn, bóyá ambassador àbí nǹkan kan, nígbà tán ní ìṣòro, a wá sí public domain láti wá bà tiwọn jẹ́.
Lẹ́kí Lagos ló wà, bẹ́ẹ̀ni bára kò ní kábàámọ̀.
Kò yẹ yín, gbogbo àwọn tá a dúró tì nílé ayé, a fi ọjọ́ kan ní gbogbo ìgbà tán bá níṣòro, a fi ọjọ́ kan wá sí public domain láti wá bà tiwọn jẹ́. A fi ń ṣe ẹyẹlé òní bónílé jẹ, kó bónílé mu, kó dọjọ́ ọkú kó yẹrí. Àìmọye àwọn tá a mọ̀ nínú ayé, wọ́n pọ̀ gan-an. Gbogbo connections táwa ní, tá a bá rí wípé ó fẹ́ kù díẹ̀ káàtó fẹ́ lòmíì, gbogbo ohun tá a ní láyé àti lọ́run la máa fi dúró tì wọ́n. Ẹ gbọ́ mi, ṣé ẹ̀ ń gbádùn mi? Am I communicating? Nǹkan tí mò ń sọ lọ ni wípé ìgbà mẹ́ta nìgbà ènìyàn. Welcome on board, guys. Nǹkan tí mò ń sọ, topic tí mò ń treat lẹ́ni ni wípé ìgbà mẹ́ta nìgbà ènìyàn. Tó o bá gbọ́n dáadáa, tó o bá jọmọ atẹrọ̀fọ̀ dìde, you can maintain ìgbà méjì. Bàbá wa MKO Abiola Kashimawo is been able láti maintain ìgbà méjì. Bàbá wa Michael Adenuga is been able láti maintain ìgbà méjì. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu is been able to maintain ìgbà méjì. Oprah Winfrey, she's been able to maintain ìgbà méjì. We have a lot of big fish in the society tí wọ́n maintain ìgbà méjì. Ìgbà méjì náà nígbà tí ò sí àti ìgbà tó wà. Ṣe rí gbogbo ẹ̀dá tó bá ti wà láyé, Bíbélì sọ wípé ẹ má ṣe lé, ẹ má ṣe lé. Bíbélì ò nídìí nǹkan kan. Mo ti sọ fún yín pé bó o bá kírun, ìwọ ló ní irun ẹ. Mo ti sọ fún yín láìmọye ìgbà, torí ìrun tó o kí kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ọlọ́run tí iṣẹ́ ọwọ́ ẹ̀ ò bá dà. Chọ́ọ̀chì tó ń lọ every Sunday, Sọjí tó ń sọ̀rọ̀ yìí sìn, bàbá ẹ̀ ní church. Pẹ̀lú bí bàbá ẹ̀ ṣe ní church, pẹ̀lú bí Sọjí ṣe mọ Bible láti Genesis pẹ̀lú Revelation, aburú tó ń ṣe, ṣọlọ́run ò padà lẹ́yìn Sọjí? Ṣọlọ́run ò fojú Sọjí gbolẹ̀? Ìwọ Pause and Ponder oníjìbìtì, nǹkan tó ń sọ fún wa sì ń pé Pa J ó lọ grant interview lọ́dọ̀ Sọjí. Àwa ń béèrè pé Sọjí wo? Àwọn èèyàn ní Sọjí tó lọ sẹ́wọ̀n. Ṣé àpèjúwe dáadáa ni Sọjí tó lọ sẹ́wọ̀n? But ọmọ òtòṣì ni ẹ́ tó jẹ́ wípé ìgbà mẹ́ta ló ń lò. Ìgbà tó ò ní, tí bàbá ẹ̀ ń ṣe shoemaker tó ń jalè, ìgbà tó o ní, tó o lórí ọ̀fẹ́ láti pàdé irú wa, olórí ọ̀fẹ́ láti pàdé àwọn èèyàn tí wọ́n kó owó ńláńlá lé ẹ lọ́wọ́. Ẹlòmíì kó 50 million fún ẹ, ẹlòmíì kó 100 million fún ẹ. A lot of people ló fún ẹ lówó. O mú owó yẹn, o ná jẹ, o wá ná owó yẹn jẹ tán, o ò lè jáde kó o polówó ọjà kankan mọ́, o ò lè ṣ' ambassador fún anybody mọ́. Gbogbo orí burúkú tó ń ṣe nísìn, tí n bá ṣe analysis yẹn, ó máa shock ẹ̀. Kíní ìwèrè tó ń gbé kiri tẹ́ ń polówó ń sìn, ó lè jẹ́wọ́ ló sásábẹ́ tó ń ṣonígbọ̀wọ́ ẹ̀. Ibi la máa wà tó máa náwó wọn jẹ, torí wípé ìgbà mẹ́ta ló ń lò. Ìgbà tó ò ní, ìgbà tí àwọn ayé tí wọ́n dáwó fún ẹ. Nígbà tó ń dáwó fún ẹ yẹn, Ọlọ́run ló pick call ẹ. Ìgbà tó ń dáwó fún ẹ yẹn, Ọlọ́run ọba òun ló kọjú sí ẹ ṣe láàánú. Ìgbà tó ń ṣ' advert tí gbogbo àgbáyé ń dáwó fún ẹ yẹn, ìgbà yẹn lọ́lọ́run sọ wípé àsìkò tó láti bọ́ aṣọ ìṣẹ́ kúrò lọ́rùn àtàwọn ẹbí ẹ.
Ṣùgbọ́n background yẹ, bàbá ẹ̀ ń jalè, ìyá ẹ̀ ń jalè. Òun ló ṣe wo ṣùṣùṣùṣù, ó dẹ̀ palẹ̀ mọ́ owó olówó, ó dẹ̀ kó lọ. Lọ́jọ́ tèmi, o ò lè ṣadvert, o ò lè gba ambassador, o ò lè gbé business kankan jáde, o ò lè ṣe nǹkan kan mọ́ nílé ayé ẹ̀, o ò dẹ̀ lè gbójú jáde. Ipò tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti padà sí ẹsẹ̀ àárọ̀ nígbà tí ò dáa fún ẹ, nígbà tí ò dáa fún ìyá àti bàbá ẹ, nígbà tẹ́ ń wa gàrí mu, nígbà tí bàbá ẹ ń bá wọn lè tọ́jú ìbọn, nígbà tójú ń pọ́n bàbá ẹ, ó ti padà síbẹ̀. Inú ìṣẹ́ yẹn ló dẹ̀ máa kú sí. Kélé yìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ọmọ atẹrọ̀fọ̀ dìde. Kélé yìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ọmọ kò lénìyàn. Kélé yìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ọmọ kò lẹ́bí kò lára. Gbogbo ìgbà tí Ọlọ́run tó bá gbé ìpè ẹ, kò sí tálíkà lénìí, kò sí tálíkà náà lénìí tí ò jẹ́ pé kò sí ìgbà kan tí Ọlọ́run ò gbé ìpè ẹ. Ẹ worú àwọn àmúbọ̀ Gistlover, ẹ sọ fún mi, àwọn kan tó ń ṣorí burúkú lórí social media lénìí, ta ló gba ambassador tó wọn? Ta láyé tẹ̀lé lẹ́yìn lánàá tó wọn? Ta láyé gba tiẹ̀ lánàá tó wọn? Ta ló ń bedwet ọ̀dọ̀ àwọn politician tó wọn? Ta ló ń gbowó lọ́wọ́ olóṣèlú tó wọn? Ta ló ń gbowó lọ́wọ́ àwọn tó ń gbowó òde tó wọn lánàá? Àwọn dàlẹ́ni ó ti tán, wọ́n ti jẹ́ tán, wọ́n ti padà sẹ́sí àárọ̀. Àwa tá a wá mọ̀ọ̀yàn tó wọn lánàá, a ní connection lánàá tó wọn, a bedwet politician lánàá tó wọn, a lọ club tó wọn lánàá, a rìnrìn di òru tó wọn lánàá. Ńgbà tó ń lo wíìgì olówó ńlá, àdìmọ́lẹ̀ làwa ń lò lánàá. Nígbà tó ń pọ̀ṣì lánàá, lókà làwa lánàá. Àwọn wá dà lénìí, wọ́n ti jẹ ṣàwámà wọn tán, nítorí wípé gbogbo ìbẹ̀rẹ̀ wọn, wọn ò gbé òtítọ́ dání. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wọn láyé wọn, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wọn, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wọn lánàá yẹn tá a fi rò wípé Ọlọ́run ti rántí wọn, Ọlọ́run ló rántí wọn, àwọn gan ò rántí ara wọn. Torí gbogbo ìpè wọn tọ́lọ́run gbé, níṣẹ́ náà sọ fọlọ́run pé Ọlọ́run ó ti gbé pè mí. Lizzy Anjorin, wò gbé sí ayé ẹ, wò pé tèmi Ọlọ́run ti gbé. Ajé ògúngún ní sòwò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, àwọn tó nílé ayé ò fẹ́ bẹ́ẹ̀. Nígbà tí Ọlọ́run gbé ìpè wọn lánàá, wọ́n kọ̀ láti ṣiṣẹ́, wọ́n kọ̀ láti lóyà, wọ́n kọ̀ láti gbàdúrà, wọ́n kọ̀ láti mind business wọn, wọ́n kọ̀ láti gbá ojúmáyé wọn, wọ́n kọ̀ láti develop brain wọn, wọ́n kọ̀ láti lọ sí school, wọ́n kọ̀ láti kọ́ṣẹ́ ọwọ́, wọ́n kọ̀ láti.